Ìyá ìyàwó Bàbá Olúalọ́ mention statement kan wípé Bàbá Olúalọ́ pè àwọn wípé tí ìyàwó àwọn ò bá kọ́mọ fáwọn, àwọn ò ní dáríjì láéláé. Bàbá Olúalọ́, mo fẹ́ gbà yín mọ̀ràn, daddy. Whatever tí ìyàwó yín bá ṣe sí yín tó ti dùn yín lọ́kàn, ẹ dáríjì torí ìpè. Ẹ dáríjì ìyàwó yín torí iṣẹ́ ìránṣẹ́. Ẹ dáríjì ìyàwó yín torí ìjọba ọ̀run. Bàbá wòlíì Olúalọ́, èmi nígbàgbọ́ yìí pé ìyàwó yín ò tí ì kú àtọmọ mẹ́ta wọ́n wà níbì kan in the country táwọn ò mọ̀ bẹ̀. Ṣùgbọ́n bàbá Olúalọ́, that kind of statement, ẹ bá wa dáríjì ìyàwó yín, ẹ sọ ibi tán wà, torí pé torí ọ̀rọ̀ yín, wọ́n ti ń sọ̀rọ̀ sí Mósè Orímọládé, wọ́n ti ń sọ̀rọ̀ sí bàbá Ọ̀ṣọ́fà, wọ́n ti ń sọ̀rọ̀ sí Ayọ̀ Babalọ́lá, wọ́n lè ti ń sọ̀rọ̀ sí Ẹ̀mí Mímọ́ o, wọ́n ti ń sọ̀rọ̀ òdì sí wọn o. Ìsọ̀rọ̀ òdì sí Ẹ̀mí Mímọ́ oúnjẹ ló burú jù láyé. Come out, daddy, bàbá wòlíì, please come out. Ẹ wá review ohun tó bá wà ń bẹ̀. Let people know what is going on. Let us know where is your wife, daddy. Sincerely speaking, èmi àti bàbá Olúwa lóòótọ́ ní àǹfààní àti pàdé rí, but watching his ministration on social media, he always inspire my spirit. Bàbá wòlíì Olúalọ́, ẹ wá sọ bí tí ìyàwó yín wà fáwọn ọmọ Nàìjíríà. I will never come out to abuse you, torí pé Bíbélì wípé má ṣe fọwọ́ kẹni àmì òróró mi. Is that I true or not? You present yourself as a minister of God. I must give you respect. Yeah, I must give total respect. Bàbá wòlíì Olúalọ́, ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀, mo sì ń bọ̀ lórí bàbá Olúalọ́. Now, lórí ọ̀rọ̀ Rotimi Daniel. Rotimi Daniel happened to be a friend, a brother in the broadcasting. Yes, àrírarí ọ̀rọ̀ Prophet Olúalọ́ ló yẹ kí n go through page Rotimi Daniel. Rotimi Daniel, kágbà pé ẹ̀ ń ṣiṣẹ́, ò ń gbìyànjú fún ìtẹ̀síwájú, fún freedom. Ẹ jẹ́ kí n sọ̀kan fún yín lẹ́nìí, ẹ̀yin tẹ̀ ń wò mí. Rotimi Daniel ti sọ̀rọ̀ nípa bàbá Ezekiah, ó sọ̀rọ̀ nípa bàbá Ayọ̀ Babalọ́lá and so on like that. Ṣé gbogbo wọn náà lèèyàn bí, èèyàn bí ni? Ìgbà tí TB Joshua wà láyé, ẹni èṣù ló ń lò ó. Ẹ wọ̀rọ̀ tó sọ sílẹ̀ ń sìn nígbà yẹn, ṣé kò ń ṣe báyìí ní Israel àti Asia country? Ṣé kò ń ṣe báyìí? Ṣùgbọ́n gbà tí Rotimi Daniel, advice for you tonight ni pé ẹ̀yin, you only can never do this thing alone. It's not possible. Kò sẹ́ni tó fẹ́ gbowó ń bẹ̀ o. Ìgbà tí mo pe màmá ìyá ìyàwó Olúalọ́ àti Fúnkẹ́ ẹ òbí ẹ̀gbọ́n ìyàwó ẹ̀, Rotimi Daniel instruct them not to attend to any broadcaster again. Let me tell you something that is different between a blogger and a broadcaster. I, MC Wise, I'm a qualified broadcaster. I'm not a blogger. I will never come online to blog anybody. I will stand on the truth. I do investigation day and night lórí ọ̀rọ̀ yẹn. Tá a sọ wípé Rotimi Daniel ò strong tiwọn láti má jẹ́ kí wọ́n dá wa lónìí, màá ti lọ to length lórí ọ̀rọ̀ yìí. Ó ní àwọn wòlíì kan lẹ́kìtì tí wọ́n pè mí personally tó fẹ́ sọ̀rọ̀ nípa case yìí, but torí pé Rotimi Daniel ò fún wa láàyè láti lọ bá àwọn ìyá yìí lé. But if Rotimi Daniel can understand I, MC Wise, if you can work together, I believe a máa jọ rí òtítọ́ ọ̀rọ̀ yìí ni. Igi kò kí ń dágbó ṣe. Rotimi Daniel, kíkò ń dágbó ṣe. I love you. I love your courage. I love your courage. If you can allow us to go into this matter, Rotimi Daniel, we are going to see light to this problem, to this matter. Mi ò dẹ̀ túbú Rotimi Daniel náà, mi ò bú o, mi ò bú lápá ibìkan o. Àwọn kàndánù rẹ̀ sì náà ń bẹ lẹ́nu iṣẹ́ wa yìí náà, especially those bloggers. Àwọn kàndánù rẹ̀ sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But Rotimi Daniel, you can never do this job alone. Let's work hand to hands to achieve this game. Ìgbà tí ìdí bá di méjì làá tó dọlọ́mọ. That is, when both of us come together, we achieve it. Ilé ayé yẹn kò sí fẹ́ nìkan ṣoṣo. I don't have anything to achieve. I have nothing to achieve on this matter. I have nothing to achieve on this matter. Sincerely speaking, I have nothing. Kò sí nǹkan tí n fẹ́ gbà ń bẹ̀. But if Rotimi Daniel can allow transparency, what I mean by transparency is that Màmá mi Princess láti London, mo kí yẹn káàbọ̀ mà. If Rotimi Daniel can allow transparency on this matter, allow other presenters, other broadcasters to go on their investigation, ẹ máa rí pọ̀rọ̀ yẹn máa nítumọ̀. Mo ní mi ò blame Rotimi Daniel, torí àwọn kàndánù rẹ̀ kan náà wọ́n ń fafẹ́ ní ìyẹn náwó. Ọ̀rọ̀ nípa Kọ́láwọlé Tèmítọ́pẹ́ tó ṣe tàbí lánàá, let me tell you something tonight. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé mi pé mo ṣe pé wá, mo mọ nǹkan tí mò ń ṣe, mo mọ nǹkan tí mò ń ṣe o. Mr. Kọ́láwọlé Tèmítọ́pẹ́, wọ́n sọ máìdí wọn nínú ọ̀rọ̀ títí wọn yẹn náà. Ẹ má yẹ tẹ̀yìn jẹ àrífà àti mbẹ́ náà. Ó help mi láti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ mi lẹ́nu àná sẹ́ni. I can't deceive you. Daddy mi máa sọ̀rọ̀ kan, wọ́n á ní kò sẹ́ni tó wà láyé tí ò wúlò. Wọ́n ní tí èèyàn bá jẹ́ èèyàn burúkú, tó bá jẹ́ èèyàn dáadáa tó ń ṣàánú, ó máa nọ́ọ̀tà aládùúgbò yẹn. Yes, á nọ́ọ̀tà ń bẹ̀. Wọ́n ní bí ó bá sì jẹ́ lọ́dẹ orí tí ara rẹ̀ ò dá pé, daddy mi sọ fún mi pé ọmọ tàbó mú gbógan tó jẹ́ èèyàn burúkú, daddy mi ní òun náà ní wúlò. Wọ́n á ń tọ́ bá lọ́mọ tó lé bíi tiẹ̀, wọ́n á ní sọ fẹ́ kíkí ọ̀rẹ́ dàbí lágbájá, kò sẹ́ni tí ò wúlò. Nínú ọ̀rọ̀ Kọ́láwọlé lánàá, fault tí wọ́n ní pé tí a ṣe ń sọ̀rọ̀ tí ló ṣe ń bí wọn tó náà fi ń sọ̀rọ̀ nínú aggressive mind tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mr. Kọ́láwọlé Tèmítọ́pẹ́, advice tèmi fún yín lélẹ́yìí: in any kind of interview tẹ́ bá ń ṣe, ẹ má ṣe pè mọ́. Bíbélì wípé òun àtijọ́ ti kọjá lọ, ẹni ẹ ti di Kìrìsìtẹ́nì, ẹ má máa ṣépè mọ́. Èpè ò kì í ṣe nǹkan gidi. I will never come online to condemn you, torí pé mi ò mọ̀ bọ́lá ṣe máa rí o, àmọ́ bọ́lá ṣe máa sọ. Now, bàbá wa Olúalọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó ti ń jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ sí àwọn kan nínú ìgbàgbọ́ yìí. Èmi sílẹ̀ tí ò lọ chọ́ọ̀chì mọ́ torí ìwà pásítọ̀ ni o. Yes, èmi sílẹ̀ tí ò lọ mọ́sálásí mọ́ torí ìwà àfà. Adẹ̀rẹ̀ àwọn oníṣẹ̀ṣe tí wọ́n dáa bẹ́ẹ̀, mo sọ fún yín lẹ́ni, àwọn oníṣẹ̀ṣe tí ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń blame Rotimi Daniel torí pé Rotimi Daniel jó ń ṣẹ̀ṣe lẹ́sìn gbọ́dọ̀ nù ẹ̀gbọ́n, àti torí pé àwọn nǹkan tó náà ti ṣe sẹ́yìn nípa àwọn Christian life. I'm a Christian, ẹ ṣáà máa lè gba tèmi bọ́ báyìí. But if Rotimi Daniel can give us space to work hand to hand, we are going to get solution to this issue. A máa mọ deep nípa àbítọ́rọ̀ yìí lọ. Mo sì ní ọ̀pọ̀lọpọ̀ conversation kan lọ́wọ́ láti àwọn family àwọn Olúalọ́, láti àwọn family ìyàwó Olúalọ́ Òbé tí mi ò tí ì fẹ́nikẹ́ni. Kí n sọ fún yín lónìí, mo sì ní lọ́wọ́. Mo rí pásítọ̀ wòlíì kan lẹ́kìtì tó jẹ́ pé chọ́ọ̀chì tí ìyá ìyàwó Olúalọ́ ń lọ ni wọ́n ń lọ. I have everything lọ́wọ́ mi, mi ò tí ì fẹ́ anybody. But if Rotimi Daniel can allow us to be in one mind, èrè wájú ọ̀run wájú Ọlọ́run. Ẹni tó bá fẹ́ràn èèyàn máa fún yàn lówó. Ẹni tó bá fẹ́ràn mi kọ́ ló máa fẹ́ràn ìwọ Rotimi Daniel.